Dorí pápá nìyẹn, ó gbìnà ìyá lánàá nínú ìdíje Premier League. Mo mọ̀ pé ẹ̀yin tí ẹ ti dúró, ẹ ti bẹ̀rẹ̀ sí ní wò ó pé bó ló ṣe máa jẹ́, bó la ṣe máa kà á lọ́wọ́ yìí lọ́sàn-án yìí. Èní lọ́jọ́ Ajé, gbogbo akárájé jẹ, kárájé mu, kárájé ná, kárájé lò. Ṣe ti ṣàmì lápá bẹ̀rẹ̀? Èmi ṣàmì lápá bí mo tún gbé tó àdúrà mi. Inú ìdíje Premier League ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa kíyẹ̀yẹ lórúkọ tèmi jẹ́. Ó ṣẹlẹ̀ lánàá, àwọn olólùfẹ́ Manchester United wọ́n sùn tí bàtà tí bàtà. Àbẹ́ẹ̀rí àwọn olólùfẹ́ Liverpool náà pẹ̀lú búùtù tó fi gbá bọ́ọ̀lù náà fi sùn lánàá yìí, torí pé ìyà tó bá wọn, ìyà tó lágbára, ìyà tó lápẹẹrẹ ni. Ẹ jẹ́ sáré máa bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn gangan nínú ìdíje Premier League, ìyẹn ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Bó ṣe ṣẹlẹ̀ ní pápá jẹ́ fi tó yín létí pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea wọ́n fakọyọ, àmì ayò 4-0 ni wọ́n fi na Crystal Palace. Bẹ́ẹ̀ náà lórí fún ikọ̀ Leicester City, àwọn jẹ̀yà ní tiwọn, wọ́n jókòó ńlé wọn, wọ́n fọrùn rọ́ o, torí àmì ayò 3 ní West Ham lọ tẹ̀ sí wọn lára ṣàràṣàrà. Ìyẹn ló gbé mi kó ń bẹ́ẹ̀, mo kọjá lọ sí London. Up Gunners, àwọn náà fakọyọ lánàá, àmì ayò 2-1 ni wọ́n fi na Sheffield United. Wolverhampton kọ́, àwọn náà fakọyọ, wọ́n na Fulham pẹ̀lú àmì ayò 1-0. Ooo, Manchester United, kí ló dé? Àwúrẹ́ ìyàlẹ̀ ṣe nítorí ìyà yẹn ti pọ̀ jù. Àmì ayò 6-1 ní Tottenham lọ kó bá Man U ní Old Garage. Ẹnu mi àgò, àbí ṣé Old Trafford là ń pè é? Ìyà yẹn pọ̀ jù gan, torí Old Trafford ní Old Garage lánàá yìí, wọ́n sáré kóbò wọn bẹ́ẹ̀ para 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 ṣàrà ni wọ́n ṣe ń wọlé, èkíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn. Manchester United, ẹ̀sùn taṣọ́taṣọ́, ẹ̀sùn tí bàtà tí bàtà. Ìgbà tẹ́ délé ẹ̀ lè bọ́ bàtà lánàá torí ìyà yẹn pọ̀ jù. Tí Manchester United la rí lọ́wọ́ ìrọ̀lẹ́, ṣùgbọ́n nígbà tó bá dọ́wọ́ alẹ́ báyìí ni àwọn champions ní England dà, àwọn ti Liverpool ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àṣé wọn máa sùn pẹ̀lú búùtù wọn ni, àṣé wọn tiẹ̀ ní bọ́jẹ́ sí kúrò lọ́rùn sùn lánàá, torí ìyà yẹn pọ̀. Ẹ̀gbọ́n tó fi wọ́n fún wọn ó pọ̀ púpọ̀ jù. Aston Villa, 7-1 ni wọ́n dàbò Liverpool. Jack Grealish, ọmọ yẹn máa ṣe bẹ́bẹ́ lánàá. Àmì ayò 7-2 òun ni Liverpool gbà lọ́wọ́ Aston Villa lánàá. Ẹ̀yin tí Liverpool, never walk alone. Àná yìí ẹ walk alone níṣẹ́, torí ẹ dárí ìrìn yín ni ìyà yẹn papọ̀ jù. Ìyẹn ló ní kí n sáré máa sọ fún yín bó ṣe ń lọ lórí tábìlì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lọ́wọ́ yìí. Everton ló dúró lókè téńté tábìlì pẹ̀lú àmì ayò bíi 12, 12 points ni wọ́n fi dúró lọ́wọ́ yìí pẹ̀lú nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tí wọ́n ti gbá. Aston Villa, wọ́n sì gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta péré nínú mẹ́rin tí wọ́n, àwọn wà nípò kejì pẹ̀lú àmì ayò 9. Bẹ́ẹ̀ náà ni Leicester City jókòó ní ìpele kẹta, àwọn dúró lórí ibẹ̀ yẹn lórí tábìlì pé nọ́mbà 3 làwa wà. Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin, wọ́n ti tún ní àmì ayò bíi 9 náà. Arsenal wà ní ipò kẹrin nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin, àwọn náà ti ní àmì ayò 9. Liverpool, ipò karùn-ún ní bára wọn látàrí àgbẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá báyìí tí Aston Villa sáré tì wọ́n kúrò nípò kejì tán wà, wọ́n ti bára wọn ní number 5 position. Tottenham ipò kẹfà, Chelsea ipò keje, Leeds United ipò kẹjọ, Newcastle ipò kẹsàn-án, West Ham ipò kẹwàá. Níbo ni Manchester City wà lọ́wọ́? Ìwọ̀n ọmọ sí number 1 to 10 torí wọ́n ti gbá wọn sísàlẹ̀ ẹ lọ́wọ́lọ́wọ́. Manchester City ipò 14 ló wà. Manchester United ó wà ní ipò 16, number 16. Bó ṣe máa jẹ́ nìyẹn lápá bẹ̀yẹn nínú ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ náà ló ṣe ṣe rí lánàá ní ìpín ìdíje La Liga, torí ní Spanish La Liga, Barcelona náà, àwọn náà yan yọ, wọ́n jáwé olúborí lánàá. Bẹ́ẹ̀ náà ní Real Madrid náà, àwọn náà jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Ọmọ yìí lọ́wọ́ yìí tá à ń sọ yìí, Karim Benzema, òun náà fakọyọ fún ikọ̀ Real Madrid lánàá. Ní pápá ẹjẹ́ sáré gba bẹ̀yẹn kú òkè, sáré máa sọ fún yín bó ṣe ń lọ lójú ọjà. Ṣe mọ̀ pé transfer window náà, òun náà ló ń kú dẹ̀dẹ̀ yìí tó ló fẹ́ máa kásẹ̀ ńlẹ̀. Nígbà tó bá máa fi di alẹ́ yìí ní mọ́júmọ́ àárọ̀ láì rí pé aago 12 òru báyìí, transfer yóò ti máa ṣe kíni, yóò ti máa kásẹ̀ ńlẹ̀. Mo láwọn ìròyìn tó pọ̀ lọ́wọ́ tó ní ṣe pẹ̀lú Dembele, Guendouzi, Emerson, Partey, Depay, Skriniar. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, àwọn ti sọ wípé Matthew Guendouzi, ọmọ ọdún 21 yìí, ó ṣeé ṣe kó tàta písẹ̀ pẹ̀lú wọn, kó dẹ̀ bára lórílẹ̀‐èdè Germany lọ́wọ́ nínú ikọ̀ Hertha Berlin, lẹ́yìn ìgbà tó jẹ́ wípé kò rójú rere nínú ikọ̀ Arsenal lọ́wọ́ lórí inú stadium, Emirates Stadium. Níbẹ̀ pápápá ni mo kú òun wà lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì síbẹ̀ ní London náà ni nínú ikọ̀ Tottenham náà ni mo sáré mélèé wá fún yín. Tottenham ló ti ń gbìyànjú láti gbé ọmọ yìí lọ́wọ́ yìí, ọmọ ọdún 25, eléyìí adìẹ̀yìn gbogbogbò fún orílẹ̀-èdè Slovakia yẹn, Milan Skriniar.
Mo sáré kó ń bẹ ẹjẹ́ sáré gbé orílẹ̀-èdè Spain lọ, ẹjẹ́ máa já yín sí bó ṣe ń lọ lọ́wọ́ yìí nínú ikọ̀ Barcelona. Olùkọ́ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ náà, Ronald Koeman, ló ti sọ wípé òun ò lè sọ bóyá Ousmane Dembele, ọmọ ọdún 23, bóyá yóò tirẹ̀ kú ò kí ó tó di pé káràkátà kásẹ̀ ńlẹ̀ lónìí, torí a ti ń gbọ́ awuyewuye díẹ̀díẹ̀ fìrìfìrìfìrì pé Manchester United, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ń rajà káàkiri ní ẹnu náà fi ń rajà ń tiwọn, wọn ò kúkú kówó wá ká mọ̀ bóyá wọ́n ra wọ́n ra, bóyá tó dẹ̀ ṣẹlẹ̀ sí wọn lánàá, nítorí ó ṣubú tẹ̀ wọ́n lára lánàá, àmì ayò tó wọlé sí wọn lára yẹn tí Jose Mourinho, bóyá ìyẹn wọn jẹ́ kán lè ronú dáadáa pé lọ́wọ́ ìkálọ́gbọ́ Ousmane Dembele. Ẹ̀jẹ̀ sáré wa nú kí sáré fún iná nínú ikọ̀ Manchester United náà síbẹ̀ ni ṣẹ̀nà tí ọmọ wọn ìdára Memphis Depay, ọmọ ọdún 26, òun ló ti ń sọ wípé òun ṣe tọ́ báyìí o láti darapọ̀ mọ́ ikọ̀ Barcelona kúrò nínú ikọ̀ Lyon. Juventus ni mo sáré gbà lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè Italy lọ́wọ́ ìkáràkátà náà ló ṣì lọ lójú ọjà. Àwọn pẹ̀lú ti bẹ̀rẹ̀ sí ní gbé owó kan díẹ̀díẹ̀, wọ́n ti ń tó jọ pọ̀ pé ọmọ lọ́wọ́ yìí adìẹ ẹ̀yìn mú lápá àlàáfíà nínú ikọ̀ Chelsea. Ta ni mo sọ̀rọ̀ nípa? Emerson Palmieri, ọmọ ọdún 26, àwọn fẹ́ gbé kúrò nínú ikọ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé Chelsea gan sọ wípé mùsùlùmí ọmọ yìí ò ṣe múṣemúṣe lọ́wọ́ yìí, wọ́n ní kó wá pa wọ́n lẹ́rìn ní gẹ́gẹ́ bí orúkọ ẹ̀bọ̀, ẹ̀kún lásán ló kàn sáà ń fún wọn sùn nínú ikọ̀ Chelsea. Lọ́wọ́ kan làgásíkàrí ní Juventus sọ pé àwa náà ṣetán láti gbé kúrò níbẹ̀. Mi tí kúrò nínú káràkátà, ìròyìn pọ̀ lọ́wọ́ mi bìbá bí ikọ̀ Sheffield United, àwọn náà sọ wípé ó ṣeé ṣe o kí àwọn lu West Bromwich Albion lálùbami lórí ríra ọmọdékùnrin ọmọ ọdún 25 yìí, ìyẹn Mẹ́ẹ̀s kúrò, ọmọ orílẹ̀-èdè Senegal, àgbá iwájú ní Habib Diallo, pé ó ṣeé ṣe kí àwọn gbé kúrò ní orílẹ̀-èdè náà wá sínú ikọ̀ wọn. Tí West Bromwich Albion bá múra dáadáa lọ́wọ́ Sheffield United, owó wà lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ ṣetán láti gbé ọmọ tó ta sọ́sọ́ yìí wá sínú ikọ̀ wọn. Ẹ jẹ́ sáré bọ́ mẹ́lẹ̀ náà wà fún yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí pé Bayern Munich náà ti sọ wípé ó dàbí ẹni pé Douglas Costa làwọn tún yí ojú padà sí o, tó bá jẹ́ wípé a ò ní lè rí atamátàsé lọ́wọ́ wájú nínú ikọ̀ Chelsea yẹn, Callum Hudson-Odoi, gbé kúrò nínú ikọ̀ náà. Lọ́wọ́ kan lagastically, ọmọ ọdún 30 ọdún yìí, ìyẹn Douglas Costa, ọmọ orílẹ̀-èdè Brazil, atamátàsé lọ́wọ́ ogun, gbé òun náà la ṣe kíni láti gbé lọ́wọ́ yìí. Nínú ikọ̀ Chelsea náà ni mo wà, bí wọn ò ṣe rí Hudson gbé kúrò níbẹ̀ náà ni a ti rí adìẹ ẹ̀yìn mú fún Antonio Rudiger, ẹni tí AC Milan náà ti ń wò fẹ̀tòfẹ̀tò pé ó ṣeé ṣe kí transfer window yóò tó parí, àwọn dẹ̀ máa gbé kúrò mẹ́. Inú Chelsea tí wọ́n dùn wáyé o, pé ó tiẹ̀ dùn mọ́ wọn nínú tó bá lè lọ, torí àdéhùn ọdún 2 ẹ̀ kó tó dìgbò lọ tẹnubodò, kò má lọ bá ọ̀fẹ́ lọ. Lọ́wọ́ kan náà ni mo sáré kí sáré fún oníròyìn yìí nínú ikọ̀ Valencia lọ́wọ́ yìí. Náà sáà tí ẹ kúkú mọ̀ pé adé àní gbogbo mú Geoffrey Kondogbia, ọmọ ọdún 27, òun náà ni a ti ń wò pé bíi €25 million òun ni wọ́n fẹ́ fi gbé lọ́wọ́ kan nínú ikọ̀ Premier League tí a ṣe ń wò tí a ti ìmorúkọ ẹ̀ ní pápápá. Ẹjẹ́ sáré mélèé lọ kó tó di pé máa dójú ọjà kí tó yọ̀ǹda olùyànnà náà ni ẹkú ti mọ̀ ńgbà tá a wá dé nísìn, àjọ máa gbẹ́nu sí, àjọ máa sọ bó ló ṣe ṣubú tẹ̀wọ̀n lára lánàá gan, kí ló ṣe Liverpool tó jẹ́ pé wọ́n wọ̀ tí wọ́n sùn tí bàtà tí bàtà, búùtù wọn ò tiẹ̀ ṣe bọ́ kúrò lẹ́sẹ̀ wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n fi jẹ́ sí wọn sùn lánàá látàrí tó ṣubú lù wọ́n. Bẹ́ẹ̀ náà ni Manchester United, Jose Mourinho kan fi hàn ṣe yẹ̀yẹ́ lásán ni. Ìgbà tó dáàrin kan gan, Jurgen Klopp, àwọn Yorùbá sọ wípé ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín la máa fi rín. Ṣe ni Jurgen Klopp bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn nígbà tí góò bẹ̀rẹ̀ sí ní bá ṣára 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 pé ee, èmi náà lélẹ̀ lọ́wọ́ Aston Villa. Ẹ̀yin náà ti mọ̀ pé magbólù yànnà náà mi wá jọ máa sọ ní ìsìn pápápá. Ẹ̀jẹ̀ sáré fẹ́lẹ́ ilé ìyàjá balẹ̀ ìròyìn tó ṣẹ̀ déwájú mi nínú ikọ̀ Werder Bremen. Ẹ̀kúkú ti mọ̀ pé adé àárín gbùngbùn mú lọ́wọ́ wájú ètí àmọ́ ní attacking midfielder David Klaassen, ọmọ ọdún 27, òun ló ti dàbí ẹni pé ó ṣeéṣe kó padà sínú ikọ̀ rẹ̀ tó ti ṣe kékeré nínú ikọ̀ wo, Ajax United náà ni, pé ó ṣe ṣe pàtàkì, ó ṣe ṣe kó sáré tọ́ kó sọ àtàpísẹ̀ pẹ̀lú ikọ̀ Werder Bremen lọ́wọ́ yìí, kó sì bára rẹ̀ nínú ikọ̀ tó ti ṣe kékeré rí pẹ̀lú owó tó lọ bí €11 million. Eléyìí ni àwọn méjèèjì ti bẹ̀rẹ̀ sí wò láàrin ara wọn pé tó bá ṣeé ṣe, yóò máa darapọ̀ mọ́ wọn lọ́wọ́ kan lagastically. Ẹ jẹ́ sáré mẹ́lẹ̀ yìí fún yín ní pápápá lórílẹ̀‐èdè Faransé ni Ose Mohoa, ẹni tí Arsenal ń wò fẹ̀tòfẹ̀tò pé àwọn fẹ́ gbé wá sínú ikọ̀ wọn, ló ti sọ wípé ẹ wo, ó wù mí kí n sì tẹ̀ wájú nínú ikọ̀ Lyon lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n wá ń béèrè pé àti ẹ̀mọ́ tó máa ṣẹlẹ̀, bóyá Arsenal máa rí adé àárín gbogbo gbé àbí òní rí gbé. Tẹ́ bá rántí, tẹ́ gbàgbé, ẹ mọ̀ pé Arsenal náà ti yọ̀ǹda kọ́mọ yìí kó máa lọ sínú Atletico Madrid lọ́wọ́ eléyìí, Lucas Torreira.
Ẹ jẹ́ n sáré sọ lé fún yín kó tó di pé á dojú ọjà. Ẹ kí sáré lọ polówó ohun tí mo kó wá dẹ̀, kí wá yọ̀ǹda pé kí àrùyànnà eré ìdárayá mi kó máa bọ̀ nínú ilé agbára ká lè jọ máa sọ lọ́wọ́ yìí. Guendouzi, òun náà ti ṣetán o láti fi ikọ̀ Arsenal sílẹ̀. Ṣé Arsenal ò ní jìyà àwọn ọmọ tó ń jáde lọ ilé àìjẹ́ pé wọ́n gbé ọmọ padà wá? Àjọ máa gbọ́ eléyìí dáadáa. Ẹ jẹ́ tún jẹ́ àyín sí pé lánàá òde yìí kò tí o tún fakọyọ nínú ikọ̀ Barcelona. Bí bẹ́ẹ̀ kọ́, ṣe ni Barcelona bá jìyà gbé. Ẹ má yí kúrò mẹ́ẹ̀ká ní Kaftan TV Yorùbá ní lórí pápá lẹ́tọ̀ ètò ní lórí pápá. Nígbà tí n bá padà dé, àtèmi àtolùyànnà eré ìdárayá mi, a ó máa tú palẹ̀palẹ̀ ọ̀rọ̀. Ẹ má yí kúrò mẹ́ẹ̀, à ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà lórí pápá lẹ́tọ̀ ètò ní lórí pápá. Kó tó dìgbà dódì kejì lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé ńgbà bá padà dé, èmi pẹ̀lú àlejò mi àtijọ́ wà ń bẹ́ yé tájọ máa yànnàná ẹ̀ bí ó ṣe lọ lánàá òde yìí. Ẹ jẹ́ n sáré fi ṣàfihàn àlejò mi ní pápápá. David Awopẹ̀tù, ẹ bá ń kára lé.
Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Lórí Pápá. Lórí Pápá náà lètò, ètò ní Lórí Pápá. Ẹ káàbọ̀. David Awopẹ̀tù lórúkọ tèmi.
Lánàá yìí ó gbìnàyà àti ẹ̀fọn tó ń ṣẹlẹ̀. Liverpool àti Manchester United, wọ́n sùn taṣọ-taṣọ, wọ́n sùn ti bàtà ti bàtà, jersey wọn gan ò ṣe bọ́ kúrò lọ́rùn wọn. Ìyà yẹn pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí nǹkan tí ó ṣẹlẹ̀ sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United àti Liverpool lánàá yẹn, ó kọjá sísọ. Kò sí èèyàn tó rí pé irú nǹkan báyẹn ń bọ̀ lójú ọ̀nà. Tó bá yẹ pé nǹkan tí èèyàn lè rí ni, àti sọ pé irú ẹ̀ ń bọ̀, irú ẹ̀ ń bọ̀, àwọn náà àti mọ̀ wọ́n ṣe máa múra lẹ̀ dé. Ṣùgbọ́n òjijì ló bá wọn, ó dé bá a lára ni. Kò sí nǹkan tí kò sí
Ó dé bá jèrò náà.
Kò sí nǹkan tán lè ṣe sí. A rí i pé ìyà tí Manchester United jẹ ní àná yẹn, láti ìgbà tí akọ́nimọ̀ọ́gbá àwọn ẹ̀yẹ Ole Gunnar Solskjaer tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá.
Tó ṣe bẹ̀rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Tó ṣe bẹ̀rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti ṣe akọ́nimọ̀ọ́gbá nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Malmo ní orílẹ̀-èdè Sweden. Ó ṣe akọ́nimọ̀ọ́gbá nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Cardiff City ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní ìpele Championship kó tó di pé wá sí kó tó di pé Manchester United gbé ní Premier League. A rí i pé nínú gbogbo àwọn ibi tó ti ṣe akọ́nimọ̀ọ́gbá, irú ìyà yẹ gan kò jẹ́ nígbà tó tilẹ̀ wà nínú club kékeré kan wá ṣe sọ pé ìgbà tó wà ní inú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ rí i pé lórí ètò yìí, a ti ń sọ láti bí oyè ọjọ́ nísìnyí pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United yìí, wọ́n dáa tó, wọ́n nílò láti ràyàn. Gbogbo àwọn ẹgbẹ́ wọn náà ló ti ń ràyàn, gbogbo àwọn big club ẹgbẹ́ wọn náà ló ti ń ràyàn. Ìgbà tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ against Crystal Palace, gbogbo alárí bọ́n ṣe bí àṣírí wọn ṣe tú tán, expose wọn lọ́wọ́ ẹ̀yìn. So message nìyẹn fún akọ́nimọ̀ọ́gbá wọn pé òun nílò láti strengthen defence wọn. Gbogbo àwọn tán jọ ń sáré ìje yìí, especially àwọn big club wọn yẹn, gbogbo wọn náà ń ra èèyàn lóríṣiríṣi. So Manchester United kàn lè dúró lórí pé àwọn ọmọ tó gbá last season fún wọn yẹn náà ló sì máa tẹ̀síwájú ní season yìí. Kékeré ní ìyàtà ṣì rí yìí o, tó bá tán bá wà nǹkan ṣe kó tó di pé transfer Késekése ni kàsàkàsà ń bọ̀ lójú ọ̀nà lótú.
Késekése la tí ì rí báyìí.
Tán bá tètè wá nǹkan ṣe kó tó di pé transfer window close lé ní kó tó di January tí wọ́n á tún láǹfààní àti ra èèyàn míì, wọ́n á jẹ orí burúkú ìyà ni o. Nǹkan tí èmi lè sọ nínú nípa ti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United nìyẹn. Tá bá dẹ̀ kọjá lọ sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool, ẹ rí i pé nǹkan tó ṣubú tẹ Liverpool lánàá, nǹkan tó lágbára ni. Liverpool ò ṣe team tó jẹ́ pé irú ẹ̀ dédé máa ń ṣẹlẹ̀ sí àwọn lamọ̀ tó máa ń score 7, score 6 lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n láti wá yé 7 nínú Ẹ rí i pé ó kọjá sísọ.
Àyípadà wá dé bá a lánàá.
Tá bá dẹ̀ wo
ẹni tó máa ń jẹ́ṣin lọ lé àwọn kan.
Tábàwo ìfẹsẹ̀wọnsẹ̀ wọn lánàá, ẹ rí i pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool, wọn gbọ́dọ̀ parọ́, wọ́n miss àmúlé wọn ìyẹn Alisson, wọ́n dẹ̀ tún miss Sadio Mane tó lùgbàgì àrùn coronavirus.
Ǹjẹ́ mi náà sì fẹ́ béèrè nu.
Ẹ rí i pé Mane, tí Mane bá wà lórí field, àyà àwọn defender opponent gan gbọ́dọ̀ máa já ìwọ̀nba náà lè jáde mọ́ ìwọ̀nba. Ó níbi tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ kọjá ní orí field wọn, torí wọ́n mọ̀ pé tán bá ti ó ní speed, ó mọ goal score, ó ń threaten wọn, ó ní pace, gbogbo nǹkan wọ̀nyí ló pèsè lára. So ìwọ tó wà ní area àbí tí Mane ti operate, ó ti mọ̀ pé tó bá ti lè lose guard lẹ́ẹ̀kan báyìí, tó bá ti lè rí bẹ́ẹ̀ yẹn gbà lọ́mọ ẹ lára, ó parí nìyẹn. So ìwọ gan gẹ́gẹ́ bí defender àti defensive midfielder, o gbúdọ̀ wà careful. Tó bá ń fi ojú kan wo nǹkan tó ń ṣẹlẹ̀ níwájú lọ, o gbúdọ̀ máa fi ojú kan, ojú ẹ̀ kan gbúdọ̀ wà lára Mane pé ṣó ṣàṣì wà ní ibi tí o ti lè cover fún in case tán bá fún ní long ball. Ṣùgbọ́n gbogbo contribution Mane yẹn, gbogbo àwọn iṣẹ́ tó máa ń ṣe fún Liverpool, ẹ rí pé àṣírí ibẹ̀ yẹn tú lánàá. Diogo Jota, ó ṣe ẹjọ́ ẹ̀wọ̀n ni, kò tí ì lè sáré replace Liverpool, kò tí ì lè sáré replace Sadio Mane báyẹn. Tẹ́ bá dẹ̀ wo keeper wọn, àṣàtìgbà tí wọ́n gbá shot.
Tí táwọn olóyìnbó máa ń pè ní shot on target.
Bẹ́ẹ̀ni, tọ́jọ́ gbá mẹ́fà mẹ́fà.
Tọ́jọ́ gbá mẹ́fà mẹ́fà fúnra wọn lánàá, àtìgbà tí Aston Villa ní mẹ́fà, tí Liverpool náà ní mẹ́fà.
Mẹ́fà.
Amúlé Liverpool ti yé mẹ́rin tiẹ̀ nígbà tí Kípa nígbà tí Martinelli ti tó sì yé ẹyọ kan.
Ó ti yé mẹ́rin tiẹ̀ wọlé. Martinelli, Arsenal gbà kan rí.
So ẹ rí pé ìyàtọ̀ wà láàrin àwọn amúlé méjèèjì. Ìyẹn la máa fi mọ̀ wípé Liverpool miss amúlé wọn, ìyẹn Alisson. Gbogbo wa náà la mọ̀ nígbà tí wọ́n ra Alisson ní £60 million, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé, "Ah, Alisson, kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ mú goal ni tó ń ṣe máa lọ rà ní £60 million?" Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ àwa ọmọ Nàìjíríà pé goalie ò kì í mú goal, ṣùgbọ́n nígbà tó bá dójú ẹ̀, á rí nígbà míì, àwa fúnra wa náà látún máa sọ pé, "Ah, àwọn goalie mú goal," nígbà tí èyí tí ò bá yẹ kán save gan tán lọ save ẹ̀. So iṣẹ́ tí Alisson ṣe, àṣírí ẹ̀ ó yọlẹ̀, iṣẹ́ yẹn yọlẹ̀ ní fún Liverpool ní kíní àṣírí yẹn tú gan, Adrian ò lè dílé mú fún. So ara àwọn nǹkan wọ̀nyí ló kópa nínú ìjákulẹ̀ Liverpool ní àná.
Ṣé ẹ wàá rò pé kò wá yẹ kí olùkọ́ni kó wá máa gbé gbogbo ẹgbẹ́ agbábọ́ọ̀lù lórí ẹnì kan ṣoṣo? Torí mo rántí ní sáà tó kọjá, mo rí i pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin Aston Villa pẹ̀lú Liverpool, mo rí i pé Mane náà, òun nìkan náà ló yan yọ láàrin wọn, òun lórí iṣẹ́ yẹn ṣe. Ká ní Mane náà ò sínú ìfẹsẹ̀wọnsẹ̀ ẹni, Liverpool ìbá jẹ́ lọ́jọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n nítorí pé Mane wà ń bẹ̀, a sì rí iṣẹ́ tí Mane ṣe lórí pápá lọ́jọ́ náà, òun nìkan ni. Ṣé ẹ wá rò pé ó jẹ́ nǹkan tí ò dáa kí olùkọ́ni wá gbé, torí irú nǹkan bí eléyìí tó ṣẹlẹ̀ sí Liverpool lánàá tí Mane ò sí lórí pápá, ṣé ẹ rò pé kì í ṣe tó bójúmu kí a gbé ẹgbẹ́ agbábọ́ọ̀lù lórí ẹnìkan ṣoṣo?
Ẹ ṣe, olóòtú. Lóòótọ́, a lè sọ gbangbangba pé kì í ṣe nǹkan tó bójúmu kí akọ́nimọ̀ọ́gbá kó dá ẹgbẹ́ agbábọ́ọ̀lù ẹ̀ lórí èèyàn kan, ṣùgbọ́n tá a bá tún wò látàtẹ̀yìnwá, ẹ rí i pé kì í ṣe ní irú nǹkan báyìí ti máa ń ṣẹlẹ̀. Ìgbà kan wà tó yẹ pé Lionel Messi nìkan ló gbé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona. Dífù tí bá ṣe ń sọ̀rọ̀ yìí gan, òun náà nìkan náà sì la lè sọ pé ó tayọ gbogbo àwọn yòókù lọ nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona. Tá a bá tún kọjá lọ sínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid nígbà kan rí, a rí pé Cristiano Ronaldo nìkan náà ló ṣe bẹ́ẹ̀ tó tayọ ju àwọn yòókù lọ. Nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea nígbà kan rí, ẹ rí pé Eden Hazard nìkan ni. Wọ́n bá ti yọ Hazard kúrò bẹ́ẹ̀, àbí bóyá Hazard ní injury báyìí, ẹ rí pé àṣírí tú nìyẹn, Chelsea á bẹ̀rẹ̀ sí ní máa jẹ ìyà. So irú àwọn nǹkan wọ̀nyí ti máa ń ṣẹlẹ̀. Ṣó yé yín báyìí? Irú àwọn nǹkan wọ̀nyí ti máa ń ṣẹlẹ̀, kì í ṣe inú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool nìkan ló ti máa ṣẹlẹ̀. Tí Liverpool gan ò tiẹ̀ tún yọ tó, kò tún lẹ kò wọ́n síta tó àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí mo ti dárúkọ wọ̀nyí, torí Liverpool sì ní Mohamed Salah síbẹ̀, wọ́n dẹ̀ sì ní Roberto Firmino síbẹ̀. Ó tiẹ̀ jẹ́ pé àwọn tí mo dárúkọ wọ̀nyí, wọ́n lè ṣe iṣẹ́ tí Mane ń ṣe.
Mane máa ń ṣe.
Mane lè máa score ọ̀pọ̀lọpọ̀ goal tí Salah máa score, ṣùgbọ́n ipa ẹ̀ nínú team yẹn, àwọn defender gan wọ́n máa ń bẹ̀rù ẹ̀, wọ́n mọ̀ pé wọn ò gbọ́dọ̀ fún ní ààyè tó pọ̀ jù. Bí ó score, ó máa assist. Ara àwọn iṣẹ́ tó máa ń ṣe nìyẹn. So mistake ni àwọn agbá ni akọ́nimọ̀ọ́gbá máa ń ṣe tán bá dá ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn, tán bá dá lórí èèyàn kan, because tí ẹni yẹn tán bá ti lè ní injury báyìí, àbí tó bá jẹ́ pé tàbí tí àwọn fúnra wọn tún lè pàdé akọ́nimọ̀ọ́gbá míì tó jẹ́ pé òun náà tún ya ó tún jí lórí gan, tó mọ̀ nípa bọ́ọ̀ dáadáa, tó jẹ́ pé irú àwọn akọ́nimọ̀ọ́gbá kan wà tó jẹ́ pé wọ́n mọ̀ bọ́ ṣe máa mark player, wọ́n á dídì yan èèyàn kan tí ẹni yìí o, bó wọnú Bó wọnú ilé ìtọ̀ lọ, tẹ̀lé lọ́bẹ̀.
Wàhálà yóò wà dé bá ẹgbẹ́ agbábọ́ọ̀lù. Tó mọ̀ Ẹbí alágbára ilé ẹni méjì ni ó yá máa bá ń tẹ̀lé.
Bó wọnú ilé ìgbẹ́ lọ, tẹ̀lé lọ́bẹ̀. So àwọn akọ́nimọ̀ọ́gbá tó yẹ pé wọ́n mọ̀ bọ́ ṣe máa mark player wọ̀nyẹn, tí wọ́n bá ti lè máa mark irú àwọn tí à ń sọ wọ̀nyí, àṣírí tú nìyẹn, kò sí nǹkan tí wọ́n máa lè ṣe mọ́. Nǹkan tí Ole Gunnar Solskjaer tó ń da ẹnu lé lọ́wọ́lọ́wọ́ nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United nìyẹn. Ẹ rí i pé tí pass ò bá ti jáde láti àárín, tí ò bá ti jáde láti ẹsẹ̀ Bruno Fernandes, ẹ rí i pé gbogbo àwọn Anthony Martial, gbogbo àwọn Marcus Rashford, gbogbo àwọn Mason Greenwood tó wà wájú yẹn, kò ní sí service fún wọn, kò sí nǹkan kan tí wọ́n á lè ṣe. So àṣírí tí ń tún sí gbogbo àwọn other clubs yẹn ló ti wá mọ̀ pé
Bruno Fernandes.
Bruno Fernandes gangan ni èèyàn tí iṣẹ́ yẹn ń jáde lẹ́sẹ̀. So tó bá ti gbé èèyàn kan, tó bá ti gbé èèyàn kan àbẹ́yàn méjì tí pé tí bọ́ọ̀ bá ṣàti wà lẹ́sẹ̀, ẹ má kẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ má fún láyè láti kó fi pass sílẹ̀, àṣírí tú nìyẹn. Tó bá ti mú òun mọ́lẹ̀, Manchester United ò ní lè ṣe nǹkan kan. Àti pé àkókò ti tó láti kí Ole Gunnar Solskjaer kó realize pé orúkọ ò ṣe mọ́ ní ọ̀rọ̀ football. Tí Pogba ò bá ṣe dáadáa, gbé Pogba jòkó. Ṣe bára ìdí nìyẹn tí wọ́n fi lọ ra Van der Beek kúrò nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ajax Amsterdam. So gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tán ti gbá ní sáà tí a wà ẹ́, a rí i pé kò sí ẹyọ kan mẹ́ta lè sọ pé Pogba, àtìlẹ̀ sọ pé ó ṣe average gan, ó perform below average ni. So tí Pogba ò bá ṣe dáadáa, gbàgbé nípa oye tó rà á, gbàgbé nípa orúkọ tó ti make tẹ́lẹ̀, yọ jáde, gbé èèyàn tó ṣe tán àti ṣiṣẹ́ sí. Irú ọmọ tó ṣe ráyè báyìí, á sì ní zeal, á sì ní ìgboyà láti sọ pé òun fẹ́ sáré ṣiṣẹ́ ní orílẹ̀-èdè England. So irú àwọn ọmọ wọ̀nyẹn, wàá fún wọn lẹ̀, jẹ́ kán play. Tó bá tán bá play tán bá perform dáadáa fún ẹ, tó o ṣẹ̀ wá lè máa sọ pé òkè òun lo àwọn Pogba torí experience wọn tán ti ní sílẹ̀. Ṣùgbọ́n Pogba lọ́wọ́lọ́wọ́ yìí, kò síṣẹ́ kankan tó ń ṣe fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United, kò dẹ̀ sí reason tó fi yẹ kán máa lò ní regular 11 wọn.
Ó dáa, lórí ọ̀rọ̀ tí ẹmúwáì náà ló fẹ́ jẹ́ sọ̀rọ̀ lórí ìgbéléwọ̀n, mo rí i pé kì í ṣe Pogba gan nìkan ni.
Mo bá wo owó iyebíye tán lọ fi ra Maguire, Harry Maguire, adìẹ yìí.
Olóòtú, ẹ o, mo ní
Mo fẹ́ ká ṣe ìgbéléwọ̀n wọn ní kọ̀ọ̀kan.
Mo ní kí n má sọ̀rọ̀ lọ síbi Maguire yẹn ni o. Ṣe rí níbi tí mo ti ń wo bo ìfẹsẹ̀wọnsẹ̀ ibi tí mo ti Ìgbà tí mo kọ́kọ́ wo ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní èyí tí wọ́n kọ́kọ́ gbá ní sàáyà àwọn àti Crystal Palace ni mò ń sọ fún àwọn tájọ ń wo bọ́ọ̀ pé Harry Maguire, àwọn tán lọ kó £80 million lé ní àti Leicester yìí.
Àwọn tó ń fara yílẹ̀ níbi ṣubú ṣeré lánàá ni.
Mo ní ìkíní náà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester, àwọn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tíṣà rí Man U bù mọ́ lójúmọ́lẹ̀.
bí bí àtàbà Ní wọ́n wẹ̀ ni.
Nígbà tí wọ́n bá sọ pé wọ́n fi nǹkan bòyàn lójú tójú ẹṣú tí ò kàn sáré Ṣàṣàrè rọ́ọ̀bù máa yùn gba 80 million lọ́wọ́ wọn.
Wọ́n fọṣẹ wẹ̀ tà.
Ìkíni ni pé Caglar Soyuncu tán lọ gbé wá láti academy wọn tó wá dípò Harry Maguire, ó ṣe dáadáa ju Maguire àwọn lọ́wọ́lọ́wọ́.
Maguire.
Gbogbo wa là ń wo Caglar Soyuncu ní Premier League lọ́wọ́, gbogbo aládé rí àwọn ipa tó ń kó fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester. So èèyàn tó lọ gbé wá láti academy láti replace ẹ̀ gan, ó ń ṣe dáadáa. 80 million wọn lọ́dọ̀ Leicester kò waste because ní last season kan, tí o bá ń ṣe pé ọjọ́ tí sáà parí gangan tí Leicester jábọ́ láti ipò kẹrin sí ipò karùn-ún, kò séèyàn tó gbà, kò séèyàn tó believe pé Leicester ò ní parí sí top four. Ìyẹn ni pé àwọn agbábọ́ọ̀lù wọn, wọ́n ṣe dáadáa. Tán bá dẹ̀ ṣe dáadáa lọ́wọ́ ẹ̀yìn, tán bá láwọn defender tó dáa, kò sí nǹkan tó fẹ́ máa ṣe ní number four ní lórí tábìlì Premier League. So èèyàn tí wọ́n replace, tó fi replace Maguire gan, ó dáa ju Maguire tán tà sí Manchester United lọ. Tá bá dẹ̀ wo Maguire fúnra ẹ̀, ẹ rí i pé gbogbo last season, a lè sọ pé outstanding match tó ti perform dáadáa lélẹ̀. Ẹ̀yìn ẹ̀ wo àwọn ìwọ̀n ìfẹsẹ̀wọnsẹ̀ tán ti gbá ní ẹnu sáà ẹ̀, wọ́n ti gbá mẹ́rin sìn, gbogbo mẹ́rẹ̀ẹ̀rin náà ni Man U dẹ̀ ti ń yé bí pẹ́pẹ́yẹ lánàá ni àwọn Lánàá ni àwọn pundit bẹ̀rẹ̀ sí ní criticize Maguire pé kò justify £80 million tán rà, pé ṣe ló ń play bí ọmọ tán rà ní £15 million.
Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
A dẹ̀ rí àwọn defender gan táwọn small club kéékèèké wọ̀nyẹn gan rà ní £15 million, tó dẹ̀ yẹ pé wọ́n ń ṣe dáadáa.
Wọ́n rà 10 million gan. Tó ṣe dáadáa lọ́wọ́ yìí.
So Maguire, lójú tèmi o, tí mi ò bá ní fi
Àbélò ni wọ́n ra Gabriel Magalhaes?
Ẹ̀hẹ́, tí tó dẹ̀ ń ṣe dáadáa fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, bó tilẹ̀ jẹ́ pé kò tiẹ̀ tí ì play lórí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì rí.
England.
So Maguire ò justify £80 million. Maguire ń play bí ọmọ tán rà ní £3 million ni.
Ó dáa, ẹ jẹ́ ṣe ojú òpó yẹn lẹ̀ kí àwọn ènìyàn lè bá wa dá sí bí ó ṣe ń lọ. Orí ẹ̀rọ tí ẹ lè pè sí, nọ́mbà náà yóò máa lọ lójú mọ́ọ̀mọ́wòrán yín, kẹ́yìn náà bá wa dá sí. Kí ló ṣubú tẹ Manchester United lára? Ṣé wọn ò dá a mọ́ náà ni, àbí ó kàn rẹ̀ hàn? Torí akànṣá rí bí àwọn kan ṣáà ṣe wọ́n ń gbéra wọn yílẹ̀ lánàá.
Ṣe rí olóòtú, gbogbo ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United yẹn, a lè sọ pé ìkan báyìí ló dànù gbogbo wọn. Tó bá ti kúrò ní Bruno Fernandes wọn tó tí gbogbo àwọn mọ̀ pé ó ń gbìyànjú, kò lè ṣe ju agbára ẹ̀ lọ. Àwọn Yorùbá náà máa ń sọ pé igi kan wọ́n ní kò lè dá igbó mi.
Dágbó ṣe.
So Bruno Fernandes nìkan kò lè dá nìkan ṣe gbogbo iṣẹ́ tó wà ní Manchester United. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, tí gbogbo ayé bá dẹ̀ ti gbogbo àwọn Premier League club yẹn pápátá náà ti mọ̀ pé òun gangan ni òpómúlérò wọn. Tó bá dẹ̀ ti pocket ẹ̀ báyẹn, kò sí nǹkan tí tó lè ṣe sí mọ́.
Tójú bá ti wà lára ẹ̀. Ó dáa, ká má ti fi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn lẹ̀ kó tó di pé àbọ̀ sí tu inú Liverpool, torí àjẹkún ìyà òun ni Liverpool jẹ lọ́wọ́ Aston Villa lánàá. Yìnyín tí ẹ̀ ríru ẹ̀ rí pé Liverpool yóò wá jẹ agbọ̀n náà ìdílọlé lánàá. A ṣe ń padà bọ̀ mọ́ bọ̀. Ẹja sọ díẹ̀ nínú ikọ̀ ti Manchester United. Nǹkan kan ṣẹlẹ̀ lánàá, káàdì jáde kúrò lórí pápá, káàdì pupa èyí tí wọ́n fún ọmọkùnrin atamátàsé wọn lọ́wọ́ wájú yìí. Ṣé ẹ rò pé ó tó ohun tí ó yẹ kí atọ́kùn eré ìdárayá kí ó fún?
Ẹ ṣé, olóòtú.
Torí tá a bá ní ká wò ó dáadáa, a rí i pé ọmọkùnrin bíi Lamela ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún kó tó di wípé ọmọkùnrin, kò sẹ́ni tí ó ṣe ẹlẹ́ran ara gbogbo wa, bí wọ́n bá ṣe irú rẹ̀ fún yàn, èèyàn yóò sáfẹ́ tara pé ó ṣe nǹkan báyìí.
Bẹ́ẹ̀ ni olóòtú, ẹ ṣe. Ṣe rí lórí ètò yìí, ní wọ̀n bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo sọ nǹkan kan nígbà tí à ń sọ̀rọ̀ nípa Novak Djokovic pé ó ṣeéṣì, bó tilẹ̀ jẹ́ pé kò mọ̀ọ́mọ̀, out of emotion ló fi gbá egg, tó fi gbá lu ìkan nínú àwọn official.
Tó fi gbá lu official.
Kì í ṣe pé ó rí, torí tá a bá wo clip yẹn dáadáa, a rí pé kò wẹ̀yìn, ó kàn gbá bí eléyìí ló lọ bá ẹni yẹn, torí pé kò gain service tí opponent ẹ̀ gbà sí. Out of frustration ló fi ṣerú nǹkan báyẹn. So nǹkan kan wà nínú àlàkalẹ̀ eré ìdárayá tá à ń pè ní òfin. Mọ nǹkan tó máa ń pè dáadáa ní èdè Yorùbá, ṣùgbọ́n ní èdè Gẹ̀ẹ́sì wọ́n máa ń pè ní law of the game. Ṣe rí nínú law of the game yẹn, ó dàbí ìwé òfin ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ti sọ pé o ò gbúdọ̀ ṣe èyí, ló lè ṣe, àwọn wọ̀nyí ni o ò lè ṣe.
Òfin ayò náà ni, ìtumọ̀ ẹ̀ náà.
Lóòótọ́, tá a bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin Manchester United àti Tottenham lánàá, a rí pé Lamela gangan, Eric Lamela, òun ló kọ́kọ́ lọ òun ló kọ́kọ́ lọ ṣe nǹkan tí ò yẹ tí òun ló kọ́kọ́ lọ ṣe nǹkan tí ò dá sí Martial.
Ló jẹ̀bi, kì í ṣe Anthony Martial.
Martial kan gbẹ̀san ni. Nǹkan tí ó yẹ kí Martial ṣe gẹ́gẹ́ bí experience player ni pé àlàkalẹ̀ wà fún àwọn àǹfààní wà fún àwọn captain each club láti lọ bá ref tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ tí ref ò rí, tó bá ní àwọn nǹkan complain wọn.
Ó yẹ ó fẹjọ́ sùn.
Reason tán fi ní captain sí oríṣiríṣi sí àwọn sí àwọn tíìmù ẹ.
Àwọn bá gbẹ́jọ́ mi ro nǹkan kan ṣẹlẹ̀
Nǹkan tó yẹ kí Martial ṣe, gbogbo wọn náà jọ wà lójú kan, corner kick náà fẹ́ gbá, kó lọ bá captain ẹ̀ Maguire, sọ fún pé nǹkan báyìí ni Lamela ṣe fún ẹ o.
Captain ní gbogbo ẹ̀tọ́, ó ní right láti lọ bá ref pé Nǹkan báyìí ló ṣẹlẹ̀.
atọ́kùn.
So tó bá dẹ̀ complain fún ref, ref á pe àwọn tó wà nínú ilé agbára, àwọn tó wà ní charge VAR, wọ́n á lọ wò ó. So tó bá dẹ̀ rí pé nǹkan tí complain wọn pé ó jẹ́ ní o, wọ́n á ṣe ìdájọ́ tó yẹ kán ṣe. Ṣùgbọ́n nǹkan tó bí ref nínú lànà ni pé ref ò rí nǹkan tí Lamela ṣe, ṣùgbọ́n ref rí nǹkan tí Martial ṣe tó fi hit Lamela padà. So téèyàn bá dẹ̀ ṣe nǹkan burúkú sí ẹ ní football, téèyàn bá bóyá ó ṣẹ̀ ẹ́ àbí ó ṣe nǹkan tí ò yẹ kó ṣe, òfin ò gbà pé kí wọ́n dá padà fún wọn. Ní o ò gbọ́dọ̀ fi ẹ ẹ ẹ o ò gbọ́dọ̀ fi law, o ò gbọ́dọ̀ fi sí ọwọ́ ara títí ẹ. So wàá jẹ́ kí reason tán fi ní match officials nìyẹn, wàá jẹ́ káwọn officiating officials wọn, Àwọn atọ́kùn ẹ̀, wàá jẹ́ kán ṣe kíni, wàá jẹ́ kán decide.
Àwọn atọ́kùn.
Kì í ṣe ìwọ fúnra ẹ̀ ló máa sọ pé torí pé ó ti bóyá ó gba etí ẹ̀, ìwọ náà fẹ́ gbà padà. Ó kàn fi kó bá Manchester United lánàá nìyẹn, rí i pé wọ́n ti nà wọ́n lọ́jọ́ tẹ́lẹ̀ ní 2-0. So ìgbà tó tẹ̀ tó wá jáde tán, ó wá jẹ́ kí ó fún Tottenham ní àǹfààní láti Bí pẹ́pẹ́yẹ báyìí náà ṣe bẹ̀rẹ̀ sí ní sínú
Wá rẹ̀ wọ́n dáadáa. àyàn bá sílẹ̀ ní góòlù bẹ̀rẹ̀ sí ní wọlé. ní wọlé ní wọlé àná. Ẹ kó tó di pé ó dàbí ẹni pé a ti fi àwọn èèyàn kan ti ń wà lórí òpó díẹ̀ díẹ̀, ẹ jẹ́ káwọn tó wà bẹ́ẹ̀. Hello. Ó dáa, ìpè ń kọlura wọn ni. Tá a bá ti tún rẹ́ni mi ẹlòmíì tó tún pè wọlé, á jẹ́ kí ẹ máa gbọ́. Ẹ já sọ̀rọ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ ti Liverpool pẹ̀lú Aston Villa. Bí 50 ọdún, ó tiẹ̀ dín díẹ̀ lọ́gọ́ta ọdún gan, bí 67 ọdún tí irú rẹ̀ ti ṣẹlẹ̀ sí ikọ̀ Liverpool kẹ́yìn ní ìtàn tuntun tí Aston Villa kọ lánàá. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé, olóòtú.
Torí ó dá àárín ibì kan o, mo wá rí i pé Jurgen Klopp, àwọn Yorùbá ní ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín làáfin rín. Ṣe ni Jurgen Klopp bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn? Mo wò pé ṣé ìyá yìí náà ló fa ẹ̀rín ni àbí kí ni á ti wí? Hello, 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 ẹ bá gbóhùn sókè, kí lórúkọ? Ẹ dákun, ẹ bá wa yí ẹ̀rọ tẹlifíṣàn yín sílẹ̀ tẹ́wẹ́ ká lè gbọ́ra wa dáadáa.
Àpètò.
A kú ètò, kí lórúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Hello, àpètò.
A kú ètò. Ọ̀dà ẹ̀ ó dàbí ẹni pé ẹ tẹ́ bá ti fẹ́ pè wá, ẹ dákun, ẹ yí ẹ̀rọ tẹlifíṣàn yín, ẹ yílẹ̀ pátápátá ká lè gbọ́ra wa yí, àbí kẹrin jìnnà kúrò níbi tí tẹlifíṣàn yín wà. Ẹ lè máa gbọ́ ẹ̀rọ tẹlifíṣàn yín kẹsì máa gbọ́ wa papọ̀, kò ní ṣeé ṣe. Lórí ti ó dàbí ẹnìkan yìí tó wà ńbẹ̀. Hello.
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 Hello, a kú dédé àsìkò yìí o.
Hello.
Hello, ẹ kúrò nídìí tẹlifíṣàn yín.
Hello.
Hello, à ń dá yín lóhùn. Ó dáa, kí lẹ rò pé ó ṣẹlẹ̀?
Ẹ ṣe olóòtú, ṣe rí, tá a bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin Aston Villa àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool, a rí i pé ó kọjá òye àwọn ọmọ Liverpool ní àná yẹn. Àgbà àkọ́kọ́ lélẹ́yìí tí akọ́nimọ̀ọ́gbá Liverpool yẹn, Jurgen Klopp, tí wọ́n máa nà ní tó máa jẹrú ìyà báyẹn.
Tí ó jẹrú ìyà Ìkàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn.
Láti ọjọ́ tí òun náà tó ti ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù mọ̀gbá, kò jẹ́rú ìyà yẹn rí. Nígbà kan tó sílẹ̀ wà ní Borussia Dortmund tí Bayern Munich láǹfààní àti nà wọ́n nírú oyè báyẹn, irú ẹ̀ ò ṣẹlẹ̀. So ìyẹn lẹ́ máa fi mọ̀ pé bọ́ọ̀lù tí wọ́n ń gbá ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, a ti máa ń sọ.
Ó dàbí ẹnìkan ti tó wà bẹ́ẹ̀. Hello.
Àpètò.
Olúwa ní ṣètò. Kí lorúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè wá o? Ah, ojú òpó òun ò ṣe dáadáa.
Àti
Hello.
Hello, kí lorúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè o?
Hello.
Ah, hello.
Hello.
Hello, hello, à ń gbọ́ yín, kí lorúkọ yín?
Hello.
Hello. Ó dáa.
A ti máa ń sọ tẹ́lẹ̀ pé líìgì tán bá ní líìgì wà consistent, tán bá ní ní gbogbo àgbáyé, líìgì tó wà consistent ju English Premier League ni. A rí i pé irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Premier League yìí kò déédéé ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn other leagues. Ní fún bí àpẹẹrẹ, ní orílẹ̀-èdè Faransé lọ́hùn, kí ni ìgbà wo ni irú ẹ̀ ṣẹlẹ̀ gbẹ̀yìn tí wọ́n na ẹgbẹ́ agbábọ́ọ̀lù Paris Saint-Germain tán nà wọ́n ní mẹ́rin, kán má ṣe sọ̀rọ̀ pé bóyá márùn-ún àbí mẹ́fà àbí méje?
Bí Real Madrid Levante wá mú wọn.
So àbí bóyá ní Real Madrid ní orílẹ̀-èdè Spain, kí Levante wá mú àbí Granada Kán wá kó mẹ́fà bò wọ́n, irú ẹ̀ ò ń dédé ṣẹlẹ̀.
Àbí Eibar.
Ṣùgbọ́n ní Gẹ̀ẹ́sì, ní orílẹ̀-èdè England náà láti máa ń rí irú àwọn nǹkan wọ̀nyí. Tá bá dẹ̀ wo Pep Guardiola, a rí i pé òun fúnra ẹ̀ ló ṣe Ló ṣe mú record títí ẹlẹ́ lọ́jọ́ tó ti bẹ̀rẹ̀ akọ́nimọ̀ọ́gbá, kò sí èèyàn tó nà ní márùn-ún mọ́lérí.
Ọ̀sẹ̀ tó kọjá ní Leicester ti lọ kó márùn-ún. Èyí túmọ̀ sí pé orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ó ń gbóná ni o.
Jurgen Klopp, ó ti break, wọ́n ti break record tiẹ̀ lọ́sẹ̀ yìí. Ole Gunnar Solskjaer gan tó nǹkan ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ manager, wọ́n ti gba, ó ti fara gbá títí ẹ̀.
ti fara
Ó ṣe Mourinho gan tó jẹ́ bàbá àgbàlagbà, òun náà gan ti ó ti gba títí ẹ̀.
Pẹ́rẹpẹ̀rẹ ti gba tiẹ̀ sẹ́yìn
So ẹ rí i pé lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, anything ló lè ṣẹlẹ̀ ńbẹ̀. O lè sọ pé small club lélẹ̀ di àfọ̀, kò sí nǹkan kan tó.
Ó dáa, dàbí ẹgbẹ́ nìkan tó wà lójú òpó òun. Hello.
Hello.
O ẹ mà kú dédé àsìkò. Kí lorúkọ àti ibi tí ẹ ti ń pè o?
Pásítọ̀ náà láti lè wú.
Pásítọ̀ láti Lòbù.
Ẹ̀ láti
Ọmọ kọ̀wé ní.
Ọmọ ọkọ̀ Manchester United.
Òbó ló ṣe rí lánàá? Ẹ̀sùn tí bàtà tí bàtà, ẹ̀sùn taṣọ taṣọ. Hello.
Hello.
Kí ló ṣubú tẹ̀yìn lára lánàá? Bó ló ti jẹ́?
Ẹ kàkà àgbà ní o.
Ìyà ń mọ̀ pọ̀ talẹ̀ rí dẹ́bi gan fún gan pé òun gan ló ṣokùnfà ìyà tẹ jẹ lánàá yìí, ìyà jẹ ẹ̀jẹ̀ tán ni.
Ìrírí àti kóòtù wa.
Kóòtù yín ni ò ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni, àti tó gbà orí tí ṣèbá dá káàdì ní a lè jìyà náà. Eré náà ti kọ́ fún ìbátan náà kọ́kọ́ bẹ̀rẹ̀. Tí ìbá sí ẹ̀ka yẹn ni àwọn padà àwọn àti sọ́ọ̀bù tó padà sí nígbà tí ya wọlé second half yẹn ló bá dé mú ọjẹ́.
Yeah. Ẹ má bínú, ẹ fi eyín ṣoṣùn kẹ́ fi para, ẹ̀mí yóò da.
Ẹ̀ka ọ̀dà àbúkátàrà.
Èmi yóò da o.
Ẹ̀rọ
Olúwa ní ṣètò. Ẹ ṣe, ẹ tẹ̀wájú.
Hello.
Hello, hello.
Hello, ẹ kú iṣẹ́ o.
Olúwa mà ní ṣiṣẹ́ rẹ o.
Ẹ kú ètò.
Olúwa ní ṣètò. Kí lorúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè wá o?
Mọ́mí tí ò ní láti ilé Ifẹ̀ o.
Mọ́mí J.
Bẹ́ẹ̀ ni, láti ilé Ifẹ̀.
Láti Ilé Ifẹ̀. Ẹ mà ṣe o, ẹ kú ẹ adúpẹ́ pé tẹ́ ẹ ń bá wa wo ètò wa. Ǹjẹ́ a rò pé ẹ ń gbádùn ètò wa bí?
Mo ń gbádùn ètò yín ni o.
Ẹ ṣe, ẹ ṣe. Ọmọ ikọ̀ wo lẹ́yìn?
Mo kàn ní kí n kí yín ni o.
Ó dáa, ẹ ṣe, ẹ ṣe, adúpẹ́. Ẹ bá kí gbogbo àwọn ará Ilé Ifẹ̀. Ẹ já tẹ̀wájú.
So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì kì í ṣe ibì kan tó jẹ́ pé o ti lè ní àǹfààní àti máa ná gbogbo àgbáyé lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní sí Liverpool ní sáà tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù la máa wò pé òkè o, ọ̀nà wo ni ká gbà dé ọ̀dẹ̀dẹ̀ wọn ní sáà tó ń bọ̀ ẹ̀, ọ̀nà wo ni ká gbà dé ọ̀dẹ̀dẹ̀ wọn.
Gbogbo àwọn agbábọ́ọ̀lù àtẹ̀fẹ́ náà wọn.
Gbogbo àwọn akọ́nimọ̀ọ́gbá yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe assignment wọn láti sáà tó kọjá yẹn pé nǹkan tí Liverpool ṣe ní last season yẹn o, a lè fàyè gba kírú ẹ̀ kó tún ṣe kíni kó tún ṣẹlẹ̀ ní sáà yìí.
Kó tún wá ṣẹlẹ̀.
So gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti bẹ̀rẹ̀ sí ní extract àwọn formation tó máa ṣe, tó máa lò lẹ̀ fún wọn. Àwọn kan ti bí àpẹẹrẹ, nígbà tán parí ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn àti Aston Villa lánàá, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Aston Villa yẹn sọ pé òkè o, ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ̀ pé Liverpool, àwọn defender àwọn ibi báyìí náà máa ń jáde dé, àwọn ibi báyìí náà máa ń dé, àwọn ibi báyìí náà máa ń dé. So akọ́nimọ̀ọ́gbá tí wọn náà ti sọ fún wọn pé tá bá ti gbá bọ́ọ̀, ìwọ ibi báyìí ni kò wà, ìwọ ibi báyìí ni kò wà, tí bọ́ọ̀ bá ti wà lẹ́sẹ̀ ní ibi báyìí ni kò lọ sí, ibi báyìí ni kò lọ sí. So nǹkan tá a máa fi mọ̀ nìyẹn pé lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, èèyàn kan ò lè máa dominate lọ títí lọ. Irú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona àti Real Madrid ṣe ń dominate ní Spain láti bí oye ọdún kan sẹ́yìn sìn, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní England.
Spain yẹn. Àbí tí Paris Saint-Germain tó dá ṣe orílẹ̀-èdè Faransé.
So ìwọ tó bá máa gba ife Premier League ní ọdún yìí, tó tún fẹ́ gbà ní ọdún tó ń bọ̀, o ní láti ṣe iṣẹ́ tó Bẹ́ẹ̀ ni.
Gbà lọ́dún Akọ́ṣẹ́ ni. Akọ́ṣẹ́ gan ni ó ṣe. Ẹ ṣe. Ó wù wá kí a tiẹ̀ rí ọmọ ikọ̀ Liverpool kó pè wọlé kí wọ́n lè bá wa gbẹ́nu sí. Ǹjẹ́ nìkan tó wà ń bẹ̀ kọ́? Ó dáa. Ẹ̀kọ́ tó di pé àdùn òdì kejì kí a tiẹ̀ lọ wo bó ṣe ń ṣẹlẹ̀ láàrin àwọn ikọ̀ méjèèjì. Èwo lẹ rí sọ nínú ikọ̀ Chelsea pẹ̀lú Crystal Palace? Àmì ayò 4-0 ni wọ́n nà. Ẹnìkan tó wà ń bẹ̀. Hello.
Hello.
O àmàkù dédé àsìkò yìí. Kí lorúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè o?
Àfáà mi dùn láti Òṣogbo ni o.
Àfáà Muideen láti ìlú Òṣogbo. Ẹ ṣé tẹ́ ẹ bá wa wo ètò yìí lórí pápá lẹ́tọ̀. Èwo lẹ fẹ́ bá wa? Ọmọ ikọ̀ wo gan tiẹ̀ ní?
Bákà, Bákà, àwọn nǹkan bá fẹ́ yà.
Ikọ̀ Barcelona ní ọ̀bàkà.
For life.
Ẹ àná ó ṣẹnu re, ó ṣe rò ó ṣe ẹ ṣe díẹ̀ lánàá, ṣùgbọ́n díẹ̀ ló kù ẹ tí ìbá ṣe ti kọ̀ tí ò ní ẹ tó jẹ́ kí ẹ tiẹ̀ lè rí àmì ẹyọ kan mú lọ nínú ìdíje ọ̀hún. Ìbáṣubú tẹ̀yìn náà lára àbá máa fi ń ṣe ẹ̀yẹ lọ́sàn-án ìbáyìí náà ni.
Yeah, for life.
Kí wàá lẹ rí sọ sí tó ṣẹlẹ̀ sí Manchester United pẹ̀lú Liverpool?
Ah, ẹ pé England, ẹnìkan ò lè mọ, kò dàbí ọ̀dọ́ tiwa ní Spain.
Ẹnìkan ò láyé.
Ẹnì kan láyé lọ́rọ̀ ọkọ̀ ti Liverpool kò lè ṣe ní England sá, ẹnì kan lè máa pẹ́, ẹnì kan máa nà ẹnìkan lọ sá. Bó ṣe rí nìyẹn. Wọ́n Liverpool wá táìmù tí wọ́n jẹ lọ, wọ́n ti jẹ lọ nìyẹn, ṣùgbọ́n nísinsìnyí wọ́n ó jẹ pé kẹyà ní England yẹn.
Ajẹ́gbẹ́ tiẹ̀ kórìíra Liverpool tẹ́lẹ̀ ni. Kí wàá lẹ́lẹ́ sọ pé ó ṣubú tẹ Manchester United lára agbọ́ ti Liverpool tí mo yí nǹkan.
Ah, the same thing láti jẹ àwọn ilé ẹ̀ tí wọ́n ti kú tipẹ́tipẹ́ tí wọ́n.
Àwọn ti kú tipẹ́ tí wọ́n.
Wọ́n Lè jí padà nísinsìnyí ni wọ́n kàn tiraka tiraka ni.
Kí wàá lámọ̀ràn tẹ́ gbà wọ́n, torí wọ́n kàn ń fẹnu rajà kiri ní transfer window máa close lónìí báyìí.
Wọn ò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe mọ́ nísinsìnyí tí wọ́n lẹ́yìn kí wọ́n lọ bóyá ẹ máa wò gbàdúrà wọ́n bá parí sí 10 ni wọ́n lọ parí sí.
Ha, eléyìí ò dáa. Wọ́n kúkú ti wà ní nọ́mbà 14 báyìí, ní nọ́mbà 16 gan ló wà báyìí.
10 ni wọ́n parí sí.
Wọ́n parí sí àti yọ̀ǹta fẹ́ ìta níyàn. Ẹ ṣe, ẹ bá káwọn aráàlú Òṣogbo.
Bí wọ́n rà yẹn gan náà ní ó ti léètì fún wọn.
Ó ti bọ́.
Fẹ́ rà nísìn.
Aṣọ ọ̀bọ́mọyẹ mọ́kàn.
Ta Messi fún ẹ ní àbí ta ló fẹ́ tà yẹn fún ẹ ní ìsọ àmì afẹ́ rà tó fẹ́ gidi.
Ó dáa, àti yọ̀ǹta níyọ. Ẹ ṣe, ẹ bá káwọn aráàlú Òṣogbo. Ní pápákọ̀, mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ nípa Chelsea pẹ̀lú Crystal Palace, pẹ̀lú Arsenal, ẹ̀hún pẹ̀lú Sheffield. Díẹ̀ mọ̀ ló kù fún ikọ̀ Arsenal, torí àwọn Sheffield United wọ́n máa fakọyọ, àmì ayò 2-0 ló ń lọ tẹ́lẹ̀, wọ́n dá kan padà.
Ẹ ṣe, olóòtú. Nǹkan tó ṣẹlẹ̀ ní àárín ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal àti Sheffield United, tá bá wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí Sheffield United ti gbá sílẹ̀ tẹ́lẹ̀, ẹ rí i pé mẹ́tẹ̀ẹ̀ta tán gbá, mẹ́tẹ̀ẹ̀ta náà dẹ̀ ti fìdí rẹmi. So wọ́n kàn ṣàfẹ́ tó fi okun àti agbára díẹ̀ sí ni pé kó má tún dàbí pé àwọn gbá mẹ́rin mẹ́rẹ̀ẹ̀rin náà ni àwọn dẹ̀ ti fìdí rẹmi.
Fìdí rẹmi.
Nǹkan tí wọ́n ṣe Nǹkan tó fi dojú ìjà kọ ikọ̀ Arsenal lánàá nìyẹn.
Ṣùgbọ́n wọn rí nǹkan ṣe sí.
Ṣùgbọ́n gẹ́gẹ́ mo ti máa ń sọ tẹ́lẹ̀ lórí ètò yìí, ẹ rí i pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, ẹ rí i pé wọ́n ti ní direction, wọ́n ti ní plan, wọ́n ti ní style tí wọ́n ń play lábẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn yẹn, Mikel Arteta. So nísìnyí, ẹ rí i pé bọ́ọ̀lù tó ń gbá nísìnyí ó yàtọ̀ sí ilé tó ń gbá ní under Unai Emery. Tó bá jáyé Unai Emery
kan ti tú wa mẹ́, má bínú. Hello, ìpè wọn ti tú re.
Tó bá jẹ́ ayé Unai Emery ni, ẹ rí i pé irú bọ́n ṣe kó jìnnìjìnnì ìyẹn tó lóyìnbó ń pè ní pressure, bọ́n ṣe kó bo lẹ̀ Arsenal lánàá, ẹ rí i pé wọ́n á ti ṣiṣẹ́ bọ́n tilẹ̀ fàyè gbà káwọn yẹn score gan, wọ́n á fúnra wọn score ní ara wọn, wọ́n á score own goal, àbí kí David Luiz lọ fàyàn kó mú penalty lẹ̀. So irú àwọn nǹkan wọ̀nyẹn kò rí bẹ́ẹ̀ mọ́ láyé lábẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn tuntun yìí, ìyẹn Mikel Arteta. Ẹ rí i pé wọ́n ti ní structure, wọ́n ti ní direction tí wọ́n ń play, wọ́n ti ní pattern, wọ́n ti ní style sìn. So gbogbo nǹkan tí Arteta ní kan, gbogbo àwọn ọ̀nà tó ní kán tọ̀ yẹ, gbogbo àwọn ọ̀nà yẹn náà lè dára ń tọ̀. Ẹ dẹ̀ rí i pé ó ń fún wọn ní result, ó dẹ̀ ń fún wọn ní èrè.
Torí àkókò, Chelsea nǹkan, torí asáré fẹ́ dódì kejì.
Tá a bá wo ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea yẹn, nǹkan tí mo sì máa sọ nípa Chelsea náà ni pé Chelsea sì máa ṣe dáadáa, ṣùgbọ́n ó máa take time. Tí tẹ́ bá wo Chelsea dáadáa, ẹ rí pé ní sáà yìí wọ́n ra player bíi bóyá bíi méje báyẹn náà ti ra kún àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀. Àwọn méje yìí, wọn lè dédé wọlé lọ́wọ́ kan kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bíi pé orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì náà ti ń gbá bọ̀ tẹ́lẹ̀. Á take one time, èmi ò lè tó oṣù 6 kó tó di pé ó understand àwọn teammate ẹ̀ dáadáa. Èmi kẹ́ ó dẹ̀ lè má tó oṣù 6, èmi ò lè tó oṣù 3, ó lè jẹ́ oṣù 2 látẹ̀kẹ́ ẹlòmíì láti kó ṣe
Ó dáa, ẹ jẹ́ sáré gbé gba ìpè kan tó kẹ́yìn kó tó ipa dódì kejì. Hello, hello, kí lorúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè wá o?
Ẹlẹ́sẹ̀ mọ́ bínú wọn sọ̀nà ni.
Kí lorúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè? Ó dáa, á jẹ́ wípé yóò gbà wọ́n lákòókò.
Á gbà wọ́n lákòókò. Àwọn Chelsea fans nílé, ìmọ̀ràn tí mo lè gbà yín ni pé kẹ́ sì ṣe sùúrù díẹ̀ pẹ̀lú tíìmù yín. Tá a bá wo láwọn àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ ẹ ti gbá ní àìpẹ́ ẹ̀, a rí pé ẹ̀ ń ṣe dáadáa. Irú èyí tó wáyé against Liverpool yẹ kó irú ẹ̀ ò lè ṣaláì má wáyé, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù yín wọ́n ṣẹ̀ dé náà ni. Ó sì máa nílò àkókò díẹ̀ kó tó di pé gbogbo wọn lè mọ́wọ́ ara wọn láti blend papọ̀. So wọ́n sì máa, ọjọ́ ń bọ̀ tó jẹ́ pé wọ́n sì máa na àwọn náà. Ọjọ́ dẹ̀ sì ń bọ̀ fún wọn ní ọjọ́ iwájú tó jẹ́ pé àwọn náà ládẹ̀ tún máa ṣe láti máa na àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù míì tó kù.
Ó dáa, ẹja sáré fẹlẹ́ ìdí òdì kejì ká lọ wo bó ṣe ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lánàá. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù, ẹja wo bó ṣe ṣẹlẹ̀. Nígbà bá padà dé, á tún fún ẹ̀yin ará ilé láàyè láti pè wọlé, ṣùgbọ́n nígbà náà a máa sọ̀rọ̀ lórí káràkátà. Ẹ mọ́ yìí kúrò ńbẹ̀, ìkànnì Kaftan TV Yorùbá ni.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Lórí Lórí Lórí
Pápá. Pápá. Pápá.
Òun lẹ ti rí yẹn bó ṣe ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì lánàá yìí. Bẹ́ẹ̀ náà la dẹ̀ tún rí bó ṣe ṣẹlẹ̀ bí akásáré lọ bẹ̀rẹ̀ kó tó di pé àbá máa sọ̀rọ̀ lórí káràkátà wa.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lánàá nínú ìdíje ẹ̀yìn lórí kankéré ìtàmọ̀ sí tennis. Simona Halep, kí ló ṣubú tẹ̀ lára?
Ẹ ṣe rí, ó dàbí ọ̀rọ̀ Bíbélì ni, èèyàn tó bá rò pé òun dúró, kó kíyè sára nǹkan Kó má bàa ṣubú.
kó má bàa ṣubú.
Nǹkan tó ṣẹlẹ̀
Torí ẹni wájú ń padà bọ̀ wá dẹ́ni ẹ̀yìn kan.
Ẹ ṣe olóòtú, nǹkan tó ṣubú tẹ Simona Halep lára lánàá nìyẹn. Tá a bá wo Simona Halep dáadáa, a rí pé òun ni tó jẹ́ world number one, tó jẹ́ ẹni ipò kínní ní ara àwọn tó ń gbá tẹ́nísì ní láàrin àwọn obìnrin. Tá a bá dẹ̀ wo Simona Halep dáadáa ní ìdíje US Open, a rí pé ó ṣe dáadáa. Ẹ̀ẹ̀kan tó lè fi hàn ṣe ipò kíní, ẹ̀ mọ̀ pé ó ti ní àwọn iṣẹ́ tó ti ṣiṣẹ́ dé. So kò èèyàn ò lè sọ pé torí pé òun jẹ́ ẹni kíní báyìí, kó má wàá ṣe àwọn assignment ẹ̀ dáadáa, àbí kó wá jókòó rẹpẹtẹ pé ókè o, ẹni tó ń bá pàdé nínà ló máa nà nǹkan tó ṣe.
Kó wá jókòó rẹpẹtẹ. Ó dá Ẹnìkan tí wà lójú òpó òun. Ẹ mọ̀ kú dédé àsìkò yìí. Hello, ẹ dákun, ẹ sún sẹ́yìn kúrò nídìí ẹ̀rọ yín àbí kí ẹ yí sílẹ̀ pátápátá.
Sẹ́ni là ń pè.
Kí lẹ ti porúkọ yín àti ibi tí ẹ ti ń pè?
Bídèmí láti Nìjẹ́.
Bídèmí.
Hello.
Hello, kí lẹ porúkọ yín? Ẹ yí tẹlifíṣàn yín sílẹ̀.
Láti Nìjẹ́, Hamidu ni.
Láti Nìjẹ́. Abudu láti Nìjẹ́. Hello.
Hamidu.
Kamilu. A sì fẹ́ràn láti gbọ́ yín dáadáa o. Ṣé ìpínlẹ̀ Nìjẹ́ àbí orílẹ̀-èdè Nìjẹ́? Láti orílẹ̀-èdè Nìjẹ́ lọ́hùn.
Hamidu.
Aminu, ó dáa, ó dáa. Ọmọ kọ̀wé ní.
Ọ̀dà kíyìn ni.
O ẹ fẹ́ bá wa dá sétò yìí ni.
Orílẹ̀-èdè Nìjẹ́.
Ẹ̀mí náà mọ̀ pé orílẹ̀-èdè Nìjẹ́. Ṣé kétékété báyìí lẹ̀ ń gbọ́ wa lórílẹ̀-èdè Nìjẹ́, ẹ sì ń wò wá dáadáa?
À ń gbà fún yín o.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ṣé ẹ mọ̀ pé láti orílẹ̀-èdè Nàìjíríà ń bí ni ẹ ti ń wò wá? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, ẹ bá wa kí gbogbo àwọn ará orílẹ̀-èdè Nìjẹ́ o. Ẹni ẹ ṣeun. Eléyìí ń da ẹ̀yin náà tí ẹ wà ń bí ẹ mọ̀ wá, ẹ ti rí ọwọ́jà wa níbi tí ó dé. Láti orílẹ̀-èdè míì ni wọ́n ti ń pè wọlé tí wọ́n ti ń wò wáyẹn lórílẹ̀-èdè Nìjẹ́. Kaftan TV Yorùbá, ìkànnì tó ta wọ́n yọ ni. Ẹ jẹ́ á tẹ̀wájú nínú.
Olóòtú, ìjáfara léwu ni nǹkan tó ṣe Simona Halep ní àná nìyẹn. Òun ti wò pé ọmọ tó ń fẹ́ bá tó ń fẹ́ kojú ní ìpele fourth round, òun ti wò pé, ah, ọmọ ọdún 18 ní, 18 years old, kí ni ìrírí wo ló ti ní, experience wo ló ní nínú lawn tennis, kí ni kí ló mọ̀ tí kí ni ó ibi tó ti ṣe àṣìṣe ni pé kí ọmọ ohun tó lè dé ìpele third round gan, ó yẹ kó mọ̀ pé iṣẹ́ ló ti ṣe débẹ̀. Ó dẹ̀ jẹ́ pé àwọn kan náà ló ti pàdé tó ti nà jáde kúrò ní ìdíje French Open kó tó di pé ó débi tó dé yẹ. Ìjáfara, òun mo sọ pé ìjáfara ló fà á tó fi ó rẹpẹtẹ ni. Kó tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kó tó sọ pé òun recover, ọmọ yẹn ti nà ní set méjì léraléra, so ẹ̀pà ò gbòòrò mọ́. Ìgbà tó ọmọdé ti nà ní set méjì léraléra, lọmọ náà ti wò pé, ah, opportunity fún òun lélẹ̀ láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀. Mo fẹ́ máa gbọ́ Swiatek rí ju àná yẹn tí mo wo ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú Simona Halep. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀kọ́ pàtàkì ló dẹ̀ máa jẹ́ fún àwọn Rafael Nadal ní ti àwọn olókùnrin dé pẹ̀lú àwọn Djokovic pé Kéèyàn má lọ rẹpẹtẹ, èèyàn tí wọ́n fojú sí lára ó lè ṣòun láwá.
Ká má lọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà lórí nínú ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ewu ẹkúkú ní tí Aston Villa ṣe fún Liverpool
tó ṣe fún Liverpool àti nǹkan tí Crystal Palace ṣe fún Manchester United nínú ilé wọn. So kò sí underdog mọ́ ní eré ìdárayá báyìí. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀, kò sí pé bóyá èmi ni mo mọ̀ ọ́n ṣe ju ẹni tí bí lọ àbí bóyá.
Old Trafford wá di old garage lánàá, wọ́n kàn park góòlù wọlé, tán park wá di garage góòlù.
Ó wá di garage, wọ́n park nǹkan sí
Eléyìí mú tiẹ̀ ìhà èyí tó rí ẹ̀ tá kó bọ̀ wọ́n ló lébẹ̀.
Ó wá di Goal garage.
Ọlọ́run làwọn àánú ẹ̀. Àkókò tí ń kó wọn papá bára já sáré sọ̀rọ̀ lórí àwọn agbábọ́ọ̀lù mẹ́rin kí á lè máa fi ṣe lọ lórí ètò yìí. Partey, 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 Partey yóò wá sínú ikọ̀ Arsenal, kò ní í wá. Ṣùgbọ́n ní ìsìn, ìròyìn tó jẹ jáde wípé ó dàbí ẹni pé Arsenal already láti san £40 million èyí tí Atletico Madrid tí wọ́n ń béèrè fún lórí ọmọ orílẹ̀-èdè Ghana yìí, ìyẹn Thomas Partey. Bẹ́ẹ̀ náà ni ikọ̀ Manchester United, àwọn náà sọ wípé Dembele, àwọn ò mẹ́nu kó ń bẹ̀ ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Barcelona, eléyìí Ronald Koeman, ló sọ pé òun ò lè sọ lórí ọ̀rọ̀ Ousmane Dembele o, bóyá kò ní kúrò nínú ikọ̀ Liverpool, ikọ̀ Barcelona. Ẹnu mi àgò, ẹ sì mọ̀ pé lónìí náà ni, láṣálẹ́ yìí náà ni títà àti rírà tí òpin yóò dé bá ní ojú ọjà lọ́wọ́ yìí. Ẹja sáré gbẹnu sílẹ̀ yùn kí a sọ bẹ́ẹ̀ náà ni Jẹ̀dúsì náà nínú ikọ̀ Arsenal, Ní alẹ́ yìí, à ń retí pé yóò ta àtàpínsẹ̀ pẹ̀lú wọn, tí ó sì bára rẹ̀ ní orílẹ̀-èdè Germany nínú ikọ̀ Hertha Berlin. Bí Arsenal bá wá ń ta àwọn Lucas Torreira ló ti lọ gẹ́gẹ́ bí àyálò sínú Atletico, eléyìí náà bá jìdísì ó tún lọ lálẹ́, ṣé wọn ò ní gbé kankan wọlé ni? Èèyàn mẹ́ta náà wà lórí ẹ̀: Coutinho, Houssem Aouar àti Thomas Partey. A sì ti ń wò pé Coutinho báyìí, mi ò rí pé ó dájú bí a yóò lè fi ikọ̀ Barcelona lẹ̀ lọ́wọ́ yìí.
Coutinho, ibi tẹ mẹ́nu dúró dé, olóòtú, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Coutinho ti ń ṣe dáadáa pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona. Tá bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ wọn méjì tán ti gbá ní sáà yìí, rí pé Coutinho náà ṣe dáadáa. Ti àkọ́kọ́, ó ṣe assist tán fi rí goal, òun náà dẹ̀ score ẹ̀yọ kan. Ìkejì ní ta náà yẹn tó jẹ́ pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sevilla ti ń nà wọ́n lọ kó tó di pé Philippe Coutinho náà ló rí àwọn èyí fún wọn tí wọ́n fi láǹfààní àti gbá ọmì lọ. So akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Ronald Koeman, òun náà ó ti rí contribution Coutinho nínú ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì. Adé ìyàlẹ́nu la jẹ́ tàbá dédé gbọ́ nígbà tí transfer window bá parí ní òru ẹ̀ ni pé Coutinho fi ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀ nítorí pé ó ń ṣe dáadáa fún wọn lọ́wọ́lọ́wọ́ ẹ̀. So nǹkan tí mi rò pé ó lè ṣẹlẹ̀ ní Coutinho, tàbá wò sáà àrí pé sáà tí a fẹ́ gbà, a ṣì wà nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona síbẹ̀.
Ó sẹ́yìn wá sì sọ pé òun ò ṣetán láti fi ikọ̀ Lyon sílẹ̀.
Ó ti kéde ẹ̀ ní ìrọ̀lẹ́ àná Ó ti kéde nírọ̀lẹ́ àná.
Partey nìkan ló wá kù báyìí. Kí wàá lọ̀rọ̀ Arsenal wà yọrí sí o.
Mo kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Lyon kú oríire torí pé ọ̀sẹ̀ ọ̀hà mú gẹ́gẹ́ bí mo ti máa ń sọ lórí ètò ìtẹ́lẹ̀, mo wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbá ní sáà tó kọjá, mo dẹ̀ rí pé ọmọ tó dáa ni ọmọ náà. Tó bá tilẹ̀ jẹ́ pé ó darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ni, a tún gbé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal lọ sí ìpele tó kàn nìyẹn tí à ń pè ní next level. Ṣùgbọ́n àìdarapọ̀ pẹ̀lú wọn yìí àti pé bí Arsenal dẹ̀ tún ṣe gba Torreira láàyè láti kó máa lọ, òun tún lélẹ̀ tán tún ti ń sọ pé ó ṣeé ṣe kí a gbọ́ pé Guendouzi lọ kí transfer window kó tó parí lé ní. Ìbéèrè mi wá ni pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, kí gangan gan nìkan tí wọ́n gbójúlé tí wọ́n fi ń gbà kí àwọn wọ̀nyí máa lọ? Tẹ́ ẹ bá gbàgbé, lórí ètò yìí ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo sọ, mo ní bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid bọ́n ṣe handle transfer market tó wà láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn àti Arsenal yìí, ọpọlọ ni wọ́n ń lò. Agbábọ́ọ̀lù Arsenal fẹ́ fún wọn ní Torreira láti kàn fi ṣe swap deal pẹ̀lú Thomas Partey, káwọn náà lè gba Partey lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico, wọn ò fẹ́ ṣe swap rárá. Àwọn fẹ́ kí Arsenal lóun Torreira wá fún wọn ni, kí àwọn àti Arsenal wá jọ jòkó sọ̀rọ̀ nípa ti Partey, bóyá oye tí àwọn fẹ́ gbà lélẹ̀ o, kí Arsenal sanwó. Táwọn bá ti lè sanwó, bóyá kí Arsenal gbàgbé nípa Partey. Tàbádẹ́ wo dáadáa sí, ẹ̀rí pé nǹkan tó padà ṣẹlẹ̀ nìyẹn. Ẹgbẹ́ Torreira ti darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Atletico Madrid ń sìn báyìí. Àmọ́ pé lóòní o, ṣùgbọ́n at least ó ṣáà ti wà lọ́dọ̀ wọn. Ọdún kan tó máa lò lọ́dọ̀ wọn yẹn, wọ́n á ṣe assignment wọn lé lórí. Tó bá ṣe dáadáa pẹ̀lú wọn, wọ́n mọ̀ wọ́n ṣe máa bá sọ̀rọ̀ pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal tó jẹ́ pé o kúkú rí ààyè ńbẹ̀, o ríṣẹ́ tó rí nǹkan kan, ṣé bẹ́ẹ̀ ló tún fẹ́ padà sí ni? Àwọn á bá sọ̀rọ̀ bó ṣe máa darapọ̀ pẹ̀lú wọn on a permanent base. Tá bá dẹ̀ wo Thomas Partey.
Ẹ dákúrẹ́ àpẹ́ nìkan tí wà ń bẹ ìpè kan tí ó kù tá a gbà lélẹ́yìí. Hello, ẹ kú dédé àsìkò yìí o. Kí lórúkọ àti ibi tẹ́ ẹ ti ń pè?
Mo ń pè láti orílẹ̀-èdè Côte d'Ivoire, Abidjan.
Láti Abidjan lórílẹ̀‐èdè Côte d'Ivoire. Ẹ ṣé. Kí wá lórúkọ yín sà?
Lẹ́yìn.
Orúkọ yín?
Orúkọ mi Alhaji Bello Wali.
Alhaji Bello, ẹ ṣé, láti Abidjan lórílẹ̀‐èdè Côte d'Ivoire. Ọmọ ikọ̀ wo ní?
Èmi gbogbo ẹ̀ lèmi bá ti ẹni ọba ti jẹ tèmi o.
Gbogbo rẹ̀ lẹ́ ń bá ṣe. Ẹ ṣé, ẹ ṣé, àti yọ̀ǹtayọ̀. Ẹ kí lẹ wá lè rò pé ó ṣe akùdé fún ikọ̀ Manchester United pẹ̀lú Liverpool lánàá?
Ẹ mọ́yì ìfẹ́nà pé ọ̀gá làwọn. Àgbólórí fa à ń ṣe òṣùbà fún lórí bẹ́ẹ̀ ni. Ẹ má bínú pẹ̀lú Yorùbá tèmi o, Yorùbá jíjọra wa làwọn gbọ́ tó bẹ́ẹ̀ o. Ẹ gbàgbé wa.
Àmín, àmín.
Mo bá ti ní ẹkú ètò ni. Àwọn ètò kọ̀ọ̀kan bẹ tó jẹ́ wípé yọ̀mọ̀ fà wá mọ́ra báyẹn. Ètò wa kí ni gan ni ẹkú iṣẹ́.
Ẹ ṣé, ẹ ṣé. Àwa náà dúpẹ́ pé pẹ̀lú owó ọ̀fẹ́ tẹ̀nà sí wa. Ẹ máa bá wa wo ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ máa bá wa wo, ẹ bá wa polówó ẹ̀ fáwọn èèyàn náà lọ́hùn kí àwọn pẹ̀lú ní decoder StarTimes kan lè máa wò wá. Ẹ bá wa kí gbogbo àwọn ará Abidjan.
Ẹ ṣé, ẹkú ètò.
Olúwa ní ṣètò. Ẹ ṣé púpọ̀. A ní lè gba ìpè míì mọ́, ẹ àti ń ṣe gbogbo ẹ̀ ní pápápá. Hello. Ẹ àní ẹ dákun, tó bá di dédé ìwòyí lọ́la, ẹ tún bá wa pàdé. Àní lè gbà pé kankan mọ́, wọ́n ti ń pè wá nílé agbára pé àkókò ti kó wa papá mára.
Ẹ má bínú, ọjọ́ ti lọ, wọ́n sì ti ń pè wá ní ilé agbára. Èmi pẹ̀lú ẹnì kejì mi náà lájọ wà mí lájọ mú ètò náà wá. Dákun bá ń dágbére fáwọn aráalé.
Ẹ̀yin ará ilé, ẹ ṣeun. A lérò pé ẹ ti gbádùn wa lórí ètò tèní. Ẹ tún darapọ̀ pẹ̀lú wa lórí ètò Lórí Pápá lọ́la. Ẹ má yí kúrò bẹ́ẹ̀, Kaftan TV Yorùbá náà ni. Èmi ọmọ yín David Awopẹ̀tù ló ń kí yín pé ó dìgbà kan náà.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa mú ètò yìí wá, tí a jọ àwọn tó wà ní ẹ̀yìn ẹ̀rọ ayàwòrán, Fẹ́mi Adégúnlẹ̀ àti Charity ọlọ́wọ́ bọ́tìnì mi. Gbogbo wọn pátápátá ni mo kí, àwọn tí a jọ ṣe ètò tòní yìí. Bẹ́ẹ̀ náà ni mo kí ọ̀gá iléeṣẹ́ káfàtà, Adéwọlé Adébáyọ̀. Bẹ́ẹ̀ náà ni mo kí olùdarí ní apá bí, eléyìí Stephen Adéwálé. Gbogbo yín pátápátá ni mo kí. Orúkọ mi ò yí padà. Gbogbo ẹ̀yin tẹ́ pè wá náà wọlé, mo kí yín o, láti orílẹ̀-èdè Côte d'Ivoire, l'Abidjan, Alhaji, a kí yín dáadáa. Ẹ̀yin tẹ́ pè wá láti orílẹ̀-èdè Niger náà, a dúpẹ́. Bẹ́ẹ̀ náà la dúpẹ́ lọ́wọ́ àwọn tó pè wá ní àti ìpínlẹ̀ Ọ̀ṣun àti káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà ń bí. Ẹ̀yin náà pẹ̀lú ẹ ti rí pé ọwọ́jà wa ó lọ káàkiri ni lórílẹ̀-èdè kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n ti wo ìkànnì Kaftan TV Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wò bọ̀ ni Lórí Pápá lẹ́tọ̀. Ètò ní Lórí Pápá. Ní dédé àkókò yìí náà lọ́la, wọn ó tún máa kàn sí yín tí a tún máa mú àkọ́tún ètò náà wá nígbà tí ara yín yànnàná dáadáa káràkátà lójú ọjà. Ẹ mọ́ yìí kó ń bẹ̀. Ben Olúwakínyẹyẹ lórúkọ tèmi ń jẹ́. Mírèmí lórí Lórí Lórí
pápá. pápá. pápá.